KILARIGBO, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Finest guys in the building. What? Of the greatest Agogo. Of the greatest Agogo. I can't hear you. I thought the school that has the highest ginger was UNILAG. I want you to make that noise and make everyone hear that the greatest Agogo. You guys are really amazing. You guys are doing so, so well. If you believe that your GV before the end of this semester of money, I'm giving 10,000 to 5 people here, and you know you don't have food stuff, let me see hello. You don't have food stuff, let me see hello. You don't have food stuff in your hostel. If you know you are part of them, if I say G, you say Masu. G, G. Ladies and gentlemen, I'm still going to be part of platform for this evening. I don't know the face. I'll ask another question, and I have my cash here in the envelope, and I'm going to give it to you guys. But ladies and gentlemen, I'm going to welcome someone upstage right now. So good, so dynamic. You got his song. His song is skyrocketing. Ladies and gentlemen, join us together. First of all, make welcome Q Taylor.
Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Fún wọn jẹ́ ní. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Let me see. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone. You take care for my naira. 10 million for my motor. Let me see. What the hell are you telling you? As I don't really use that million, I go 10 million for the get am. No need Instagram. Na your story full for top. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Fún wọn jẹ́ ní ṣọ́wọ́. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Oya fún wọn lẹ́gbẹ̀gbẹ̀. Let me see. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7. Oya give me that. Èdè money, when I say Èdè money, you say no salary. Èdè money, Èdè money. Oya drop the meter, gbé wọn já lọ. Phone number mélòó? Ẹ máa lẹ́sẹ̀ ní ìlú. Báwo ni drop it? You go wan record. You go wan record. Ṣé o yá jí wá sùn? Èdè money, no salary, you wan ṣàkúṣàkú. Ṣé o wáyé fẹ́lẹ́ tó ti lọ́wọ́ lórí torí rẹ̀ ọkú? Ṣé o fẹ́ ní kọ́ni? Ọmọ ọdún tún yẹ ẹ́ balẹ̀ sẹ́yìn. Ṣé o wà kọ́mẹ́lì tó wà Ferrari nínú Maserati? Ṣé o wà wúlò pa? Ọlọ́pàá kò wá. Akẹ́kọ̀ọ́ gbà wáyà. Give me that, give me that, give me that, give me that. Go back, go back. Oya jí wá sí ìlú ẹ̀sà aláfíà àdìbí àwọn ṣẹ̀kẹ̀tẹ̀. God bless you, God bless you. Yeah, ẹ̀yin tèmi.
Live on stage, back-to-back superstars. We're not taking any upcoming artists. Ladies and gentlemen, give it up for LAA. Yes. Yeah, drop it, drop it, drop it.
It's legendary.
Can you please hold this for me, please? Let's change paper to money. Are you ready? Are you ready? Are you ready? The people said, go and call the best editors here tonight to come and see this now.
There's a car blocking a car, Toyota Camry. Toyota Camry BDQ 93CC. Ladies, are you ready? Coming up on stage. Back to back. You ready? Are you ready?
Money come, I go dance okay. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú.
Make some noise for J1! Make sure. Okay. So I have a brand new record. I have a brand new record. I need three people. I need three people. J1 is three people. I need three people. Three people. I need three people to come upstairs right now. I didn't want to J1. If you know my brand new song, if you know the brand new record, come over. Come over here. Okay. Let's have it. Let's have it. Three. This is real. Two more to go.
Ti dé. Kérúbù àti Séráfù, àwọn ọmọ bẹ̀tà ti dé, wọ́n wé láwà ní wọ́n fa tẹ̀sùbà, àwọn tàfọ̀já ti dé. Ladies and gentlemen, if you love Danny S, make some noise. All right, all right. We want to say a big thank you. It is the Ruby.
Okay, see,
Èmi dáàbò fún àwọn tó kàn. Ìsinmi ẹni lè lẹ́mi lọ́la.
don't you love me? Let's be honest.
See what
To the out. Goodbye to you, say that you love. One thing is the
banana.
Say you hold me, I feel it beside you. Just to get my power. Will you move on or you go? See, I'm emotional just because of you. 'Cause I thought you last forever. But if you carry you go, see, Salome sọ̀rọ̀, tó ní wúrà jẹ́ dodo, tó ní wúrà bẹ́ẹ̀ tó she just be acting for me. Salome sọ̀rọ̀, tó ní wúrà jẹ́ dodo, tó ní wúrà bẹ́ẹ̀ tó she just be acting for me. Salome say, you're the only one I love. And you wanna leave me for another one. I said, that one not be the plan. See, if you want kill me, you kill me. 'Cause you be one baby.
Hold up, hold up. God bless you. Thank you for having me. Thank you. Make some noise for General. Ladies and
Ladies and gentlemen, Olamide is in the building.
Greatest of the greatest gbàgbà. Greatest of the greatest kìkìkì. Eré làwa wá ṣe. And we know we Lagos boys àmọ́lá tó kọ́ nana. They say they wan lock here, we run the go house. God bless you. Thank you for having us, man.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.